Bọ́n tiẹ̀ parí ẹ̀ gan, kọ́ ṣàṣetọ́ ẹ pé ẹ máa lè gbé fún yín níbi bẹ̀. So Àǹtí Ramota, ẹ bẹ̀ àwọn èèyàn pé kọ́ bá yín bẹ Àgbàlá Gabriel.
Ẹ báwo ni fẹ́ bá ẹ? Ẹ̀yin fans mi, ẹ bá ń bẹ Alàgbà Gabriel. Ṣé ibi tí ó wò yẹn ni máa ibẹ̀ ni máa lọ máa gbé bẹ̀? Ẹ bá ń bẹ̀ wọ́n kó dáríjì mí. Ìyẹn tí lè mọ ẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀ kó má ṣe kínní. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀bẹ̀ tí mo bẹ̀ yín ni, ẹ̀yin fans mi, ẹ jọ̀ọ́, Alàgbà Gabriel, ẹ má bínú ọjọ́. Àwọn èèyàn ló dá wàhálà sílẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, fídíò yẹn ti lọ viral bóyá wà yẹn. Àwọn èèyàn jẹmọkùnrin tó máa pọn tó máa gbé káàkiri fún gbogbo Nàìjíríà. Mo wá bẹ̀ yín, ẹ̀yin gbogbo Nàìjíríà, kẹjọ kẹ bá ń bẹ Alàgbà Gabriel wípé èyí tó ti kọjá ó ti lọ o, kò ti gbérí mọ́ láéláé láéláé. Mo lè tún ṣe wẹ̀mù láéláé mọ́ bóyá wà yẹn. Ẹ ṣé gan ni o.
The reason of this video is that I posted a video concerning Aunty Ramota uncompleted building yesterday, that people should like please should support her, because the way she's cutting around me, I don't like it normally. And some people called me that I won't have done that, that why won't I beg Agbala Gabriel on behalf of Aunty Ramota that I should please, he should come and complete the building. I was like, ah, ọgbọ́lọ́gbọ́n ni èèyàn máa fi ń ṣe ọgbọ́n. Why some people called me that, but Aunty Ramota do charge for skit now, why shouldn't I use the money to complete the building by herself? So I'm here to address some things concerning the money she normally collect for skit and all that. Even me, if I want to use Aunty Ramota, I do pay her normally. So owó yẹn kọ́ lè má tó tìtàràtà. Firstly, if Aunty Ramota want to go for occasion like that, they will normally charge sometimes 100, 150, I don't know. But let me tell you this, there are sometimes that Aunty Ramota will get to location based on her condition, the road they want to like use it for, it might not capable of doing it. So I come, okay, let's just use it for something else. So sometimes when you to be, because if they give her role based on her condition, why sometimes she will perform very well. And aside from that, she has crew that normally follow her. After paying the crew, after the transport, the money that they normally save out of those money, probably if she collect 100, maybe 30, 20, 40, because she will also eat, buy clothes and everything. She's an adult. So when you talk on, she's a peanut. So with the situation we are now, saying 30,000, 40,000, it's not that maybe she's going to the work every day. So saving 30,000, 40,000, 20,000, and sometimes tí kò bá ríṣẹ́, they will go ahead and take out of the money. Ebi ò ṣáà lè pa wọn kú. So I feel like, ah, for how long she will be doing, for how long she will be doing like doing this? So owó yẹn ò tó kankan. And she's trying as well, because out of those money that they normally pay her, she don't she keeps some money aside and she use it to buy the door and some certain things after Agbala Gabriel have done his own. So the essence of this video is I want to beg you that you should please help us tag Agbala Gabriel under this video so he can come and finish the building for her, or even though if it is two. Ẹ jọ̀ọ́, nítorí ti tọ́lọ́run, ẹ jọ̀ọ́. Àǹtí Ramota, ìgbà tí mo post fídíò yẹn lánàá, àwọn èèyàn ní pé Àgbàlá Gabriel ló yẹ kó parí ẹ̀, pé báwo la máa jump sí orí iṣẹ́ tí Àgbàlá Gabriel ṣe, pé wọn kì í ṣe bẹ́ẹ̀ kankan bẹ́ẹ̀. Mo jẹ́ pé Ọ̀yọ́ máa fi ọgbọ́n lọ́gbọ́n ṣọgbọ́n ni ṣe get. So wọ́n ní pé instead of pé ká fi ní kí àwọn èèyàn support yín, torí èmi náà sọ pé máa support yín personal personal, bẹ́ẹ̀ mi ò lè dá ṣe get bẹ́ẹ̀, pé excuse me, pé kí ló dé tí a lè bẹ Àgbàlá Gabriel, káwọn èèyàn ká ní káwọn èèyàn jọ kọ́ tag Àgbàlá Gabriel sí under video yìí pé kó wá bá yín ṣe iṣẹ́ yẹn. Mo jẹ́ wọn pé fine, ìyẹn náà dáa. So ìdí nìyẹn, ẹ bẹ̀ àwọn èèyàn pé kó bá yín bẹ Àgbàlá Gabriel, kó tag ẹ̀ sí under video yìí, kó lè wá bá yín parí ilé yẹn, bí ò tiẹ̀ ju ẹyẹ kan bí àbí méjì tó bá jẹ́ kó àwọn iṣẹ́ tẹ́ bá ń gbà, ẹ máa fi ṣe. So ìdí tí mo ṣe wá nìyẹn. So ẹ bẹ̀ àwọn èèyàn ní bíbẹ̀ gidi pé kó jọ kó bá yín tag Àgbàlá Gabriel sí under video yìí, kó lè wá.